Be nyan bɛ wun bɛ ma ko sɛ. Be nyan bɛ wun bɛ ma ko sɛ kpofli kɛnda ye.
Be nyan bɛ wun bɛ ma ko sɛ.
Kpofli kɛnda ye.
Be nyan bɛ wun bɛ ma ko sɛ.
Kpofli kɛnda ye.
Be nyan bɛ wun bɛ ma ko sɛ.
Ejo bɔ ma to mmla mɔ bɔ bɛ boka biesua ma biesua kɔ yɛ kpa ka sian na biesua ni ayira bara ma wa tran ka bia wun. Ye ndɛ yɛ n ba kan nian. Na da ɛkɛnda ɔ la na mu nu ba blu kɔn ɔ nunman sa nun. Ɔ wu fie su de wa wa tɔn i lu ngbɔ ni wɔ kɔ tete mako fa gua su. Kɔ fa de bo juli mako mbrɛ sa bɔ tingɛ sa bo tila mako, mako wan jɛnda mian ti. Ko mian ti sa bla kɔklɔ klanman kpa ti kɛ sɛnzɛ sa. I wan mun yi lɔ. I wan mian ti. Ko mian ti, be nnyɔn be wɔ étage su. I wan mian ti. O mian ti sa o sika ni abusua. Ahɔ ni ɛkɛnda ni yi mako ba nyan bɛ wun. Kulo so nan de biara bɔ be di sɛ ba wun ɛkɛnda be ni man ndɛ sɔ. Ni ɛkɛnda ni yi mako man yɛ ni be di ɔ. De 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 afɔ nuan ni ju. Bɛ ba be di fɛti. Sran de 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 ni abli fafa kwlaa ba yia. Ɛkɛnda ni yi mako ba hɔ lɔ. Bɛ wɔ lɔ abli hin bɔ be bo bɛ die de ni bɛ yaci ni fɛfɛrɛ ma fa dede ni bɛ yaci ni fɛfɛrɛ ma fa dede ni bɛ yaci. Be nian ɛkɛnda ma wɔn sɔ. Amun nian jɛnda, amun nian jɛnda, amun nian jɛnda. Afa dɔ ju abli fɔ mɔ mbrɛ. I wan ba to jue kun o na amun bo na mi si. Yɛ ba yo ya te. Benya bɛ wọn bɛ ma ko sɛ. Benya bɛ wọn bɛ ma ko sɛ. Ekpo firi kɛnda ye.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Ekpo firi kɛnda ye.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Anyamɔ.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Sika kpangban.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Biti la so.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Bija gua so.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Benya bɛ wọn bɛ ma ko sɛ. Benya bɛ wọn bɛ ma ko sɛ. Ekpo firi kɛnda ye.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Ekpo firi kɛnda ye.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Manyamɔ.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Sika kpangban.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Biti gua so.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Bija gua so.
Benya bɛ wọn bɛ ma ko sɛ.
Ba bo wa si, ba bo wa si. Mako tira sa tu ɔjɛ nwa hɔn. Jɛnda. Dedede yɛ abli yɛ zaan bɛ sande. Ɛkɛnda ni yi mako. Ba fa bɛ wun be étage su lɔ. I wan jɛnda. I wan ye. I wan jamo. Na he ba ko bi kun bɔ ba tra he. I deɛ vraiment kɛ ɔ ba kpli kpa tra he. I ti miɔn ti. Ko mian ti sa pɛ. Sika ɛkɛndɛ kɔn sa sua nu enwuma. I wan miɔn ti. Ko mian ti sa pɛ. Étage ahɔ be nnyɔn be jiji mbrɛ. I wan miɔn ti. Ko mian ti sa pɛ. O nian mako jimra tingɛ sa. Ye de mu na sua nu to.
Yɛ to mo.
Na bra bɔ Ɔ kɔ ka bie sua, maan bie sua kɔ yɛ kpa. Ɔ fata kɛ ɔ gua wun ase menian sunman be nun.
Cɛcɛ.
Ɔ fata kɛ i yi ɔ fa ɔ yiyi i ɲin su.
Be tu anglema be nian be sin o.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Be tu anglema be nian be sin o.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnda i kun nian yi.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnda i vuka nian yi.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɔ nziman kɛ sran mɔ bukali yɔ.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnɛnge yɛ wɔ hima.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Atu abodibo wo yaci nɔba.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Tokroma yɛ bɛ fa bo yɔ.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnda kɔnto ba kɛ nian yi.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnda epɔso nian yi.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɛkɛnɛnge.
Be tu anglema, be tu anglema be nian be sin o, be tu anglema.
Ɔ nziman kɛ sran mɔ bukali yɔ.
Be tu anglema, be tu anglema be